Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà? Yes, èmi ò lè ṣe kí n má wo Bísí Ológe Show. Èmi ò lè ṣe kí n má wo Bísí Ológe Show. Ó ti gbádùn jù o. Bísí Ológe Show, ẹ máa wò ó, ẹ má gbé kúrò ńbẹ̀ o. Àríyá pọ̀ ńbẹ̀, ó ń ṣàn, àríyá ń ṣàn. Bísí Ológe Show, iyọ̀ ni.
Àbúrò tó sì máa dọ́jọ́ àdébò ìṣe olúwa sọ̀nà kí wọ́n bá fẹsẹ̀ kọ́ ẹ̀fọ́ máa pé kó má gbọ́ iṣẹ́ Olúwa ẹ̀ má tó ìrìnrìn tó wọ́. Ọlọ́run tí mo ní kí ó kí èmi yẹn dáadáa. Àdúgbò ní èpè tó bá bọ̀. Orí burúkú ìyá lẹ́lẹ́ ti dé. Dókítà ìyá lẹ́lẹ́ o. Ẹbí kọ́ máa gbọ́ sẹ́sísẹ́ ìyá lẹ́lẹ́ ti dé. Màmá pé ọlọ́lá lọ́lá ti dé. Ọlọ́láyé sí lórí tóbi. Àwọn ọ̀dọ́ láyé mo bá ròde. Tí mo fẹ́ kí ẹni. Àwọn ọ̀dọ́ láyé mo bá ròde. Ó ní ẹ̀ṣẹ̀ kan ní ẹkú ìtọ́jú orí. Ọ̀tọ̀ tó ní ìlú sọ bẹ́ẹ̀ àjàkọ́ ní ẹ̀ṣẹ̀ kan ní ẹkú ìtọ́jú. Ajakọ́ládé òkúbẹ̀rẹ̀ oníṣẹ́ ẹ̀ṣẹ̀ kan ní ẹkú ìtọ́jú. Agbègbè fún èmi mo mọ̀rẹ́ mo mọ̀rẹ́ bàbá ẹ̀ṣẹ̀ kan ní bàbá ẹkú ìtọ́jú. Èmi mọ̀rẹ́ mo mọ̀rẹ́ mo mọ̀rẹ́ bàbá ẹ̀ṣẹ̀ kan ní ẹkú ìtọ́jú. Ìyá lájẹ́ nígbè àdúgbò bàbá fún mọ́lẹ̀ àdúgbò bàbá fún mọ́lẹ̀ àdúgbò. Èmi mo mọ̀rẹ́ mo mọ̀rẹ́ bàbá mọ́lẹ̀ ẹkú ìtọ́jú. Mo mọ̀rẹ́ mo mọ̀rẹ́ mo mọ̀rẹ́ mo mọ̀rẹ́ ìyá lájẹ́ ló sọ bẹ́ẹ̀. Ẹkú ìtọ́jú. Ìyá lájẹ́ ní ìgbà yìí lọ́la, ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la, ìgbà yìí lọ́la. Ìgbà yìí lọ́la sẹ́, ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé sẹ́. Ìgbà yìí lọ́la, ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé. Àwọn ọ̀rajà sẹ́yìn gbọ́, mo kí ẹ kí ẹ dáadáa, kò ní kò ní ìgbà yìí lọ́la, ìgbà yìí lọ́la. Àwọn ọ̀rajà gbogbo ìwọ́n láyé bẹ́ẹ̀ àgbẹ̀sí lórí ní orí. Ìyá bọ́dé àdúrà mo kí ẹ kí ẹ kí àyàlọ́ládé. Ìjọba tó ní ìgbà yìí lọ lásẹ̀, ìgbà yìí lọ láàrẹ̀ ṣẹ̀ṣẹ̀ pèsè. Ó ní Èdùmàrè fún mi ní mọ̀ní. Èdùmàrè fún mi ní pẹ̀lú. Jẹ́jẹ́ jẹ́jẹ́ ló dúró. Ó ní ìlú, ó ní ìlú, ìyá alájẹ́ ló sọ bẹ́ẹ̀. Àwọn ìyá alájẹ́ gbogbo àjàṣe ìgbò. Àyíká ló dúró wá tí mo bí mo kí kí yẹ èmi kí yẹ àdìbò ní èso gbogbo ẹ̀yà tí mo àwọn àdìbò ní ẹ̀yà tí mo bá mo kí ẹ kí ẹ kẹta ìwájú wọn lórí ibi gbogbo. Ọ̀nà náà kò bá rò ní tọ̀tọ̀. Ajá ìgbẹ́.
Tóyìn Kọ́ládé. Dr. Tóyìn Kúyà. Ṣé mo dúpẹ́? Ó yà fún bí ìdíwọ́ ẹ̀ka. Ìjẹ́ ti kò. Àwọn ọmọ tó bọ́lá. Yẹn tó ọmọ ìsìnkú ṣòkòbá. I can picture this world without you in my life. I want to flex my love. I want the best. And I want to carry my love. I say, I want the best. And I want to carry my love. Ọ̀dọ́ ìlú, ọ̀dọ́ ìlú, ọ̀dọ́ ìlú, ọ̀dọ́ ìlú, ọ̀dọ́ ìlú. Ọlọ́lá tí mo rí ní jọ̀wọ́. Ọlọ́lá ọlọ́lá kò bá lè. Adéwọ̀n sẹ́ àti òyìnbó mi. Àfòfin ọ̀rọ̀. Tóyìn tọ́mátò tó láṣọ kíyẹ̀kíyẹ̀. Ọlọ́lá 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 tí mo rí rí. Ètò ìfọ̀sánwó tó ní lọ́wọ́. Ọ̀pẹ̀lú mọ́jú bọ́lá ń sanwó tó yẹ. Oyin tọ́mátò tó yí gbogbo ẹlẹ́gbẹ̀gbẹ̀ kíyẹ̀kíyẹ̀ rárá. Ọlọ́lá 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 tí mo rí rí. Tóyìn tọ́lá mo ti rí owó tí lọ fáyì. Àdébòrí ògbójú mi orí mi lọ́rọ̀. Tóyìn bẹ̀rẹ̀ mọ́lẹ̀ tó jọjọ. Ṣe ṣe ṣe. Adébí bọ́ọ̀lù kíyẹ̀kíyẹ̀. Ọmọ pẹ́ẹ́lẹ́ ìfẹ́ tó gbójú owó. Another connection mo kíyẹ̀kíyẹ̀ akéré fún ọlọ́run lọ́wọ́ bá rò lè jọ̀wọ́. Ọ̀rọ̀ náà lọ́la lórí. Ó tún ní èdè káàdé lẹ́yìn. Ìsàkérè fún tí mo rí ní ọ̀pọ̀ wọn níbẹ̀. Canada connection mo kíyẹ. Ó ní èrè káàdé ilé ìfẹ́. Adébòrí mo ní mo ní sẹ́. Ilé ìfẹ́ òye. Adébòrí ó ní ìfẹ́ òye. Ẹ̀jí kìí prince. Adébòrí. Ọ̀pọ̀ alóde tí mo rí rí mo yà pé sàkírè tí mo rí rí tí mo gbọ́ rí ọmọdé mo yọ ló sí ẹ. Àgbàlagbà yọ ló sí ẹ. Gbogbo ẹni bá ti máa yọ ló sí ẹ. Ó ṣọ́ọ̀jù ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba òun lẹ́rù máa rí. Tọ́pẹ́ bọ́bọ́ adúlò oníbà òun àwọn tó yẹ òkè ẹ̀wò adé orí. Àwọn lálẹ́ tí mo rí níṣẹ́ òní alólo oníbà òun. Àníbò ní tọ́pẹ́ bọ̀bọ̀. Àwọn tó yẹ àwọn láre láti kí prince èrè bẹ́rẹ̀ ọdún bẹ́rẹ̀ tí mo rí ní tí mo gbọ́ rí. Aláṣẹ pé yẹ̀kẹ̀ tí mo rí ní mo kíyẹ kíyẹ dáadáa. Ọmọ ilé ìpè é bàbá tó gbójú owó gbogbo àwọn ìfẹ́ lójú tó kí lọ́wọ́ lọ́wọ́ tó bẹ́ẹ̀ bọ̀bọ̀. Àwọn tó yẹ kó kí ẹ̀ wò ó àwọn láre tí mo rí ní sẹ́. Ó yá àwọn ọmọ lọ́la ẹsẹ̀ kí ló ṣe wọ́n ò tọ́pẹ́ wọ́n ti rí ojú ẹ̀rọ. Àwọn fẹ́mi bọ́ ọmọ òjò. Ẹni mọ bọ́dọ̀ ní tèmi o, ọlọ́láyé kò kí ẹ kí ọ̀pọ̀ tí mo kí tí mo gbọ́ rí. Ọmọ òjò ọ̀tara mi ló fi kí ẹ àwọn ọmọ náà ẹsẹ̀ kí ló ṣe wọ́n ò wọ́n sì rí sọ̀rọ̀ kí ló ṣe. Ó ní sí international àlùkò lórí ti wàhálà sí níbi tó fi yá òkèèrè ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀. Bàbá kí sọ pé àwọn tó àwọn fẹ́mi àwọn láre kò tí kò sí sọ. Ẹ̀mí máa ń bọ́ sétí ojú ojú ojú.
Ibi tí mo bá kọjá, àwọn ọmọ máa lè sọ̀rọ̀. Níbo ni oúnjẹ tó máa rà mí lọ? Àwọn ọjẹ́ tẹ̀lé lọ. Àkọ́ní gbogbo tó jẹ́ bàbàrà fún wọn. Àwọn ti ṣàbẹ̀wò àti ewé torí mo rà torí mo rà. Ó ní irú ìrírí ọ̀pọ̀ irú ìrírí tí kò lè àwọn ọmọ rí. Ó tún ní wọ́n sọ máa bẹ́ẹ̀ lọ sọ, wọ́n sọ máa yes, ọmọ mi lọ sí ìsọ̀rọ̀. Wọ́n sọ máa bẹ́ẹ̀ lọ, wọ́n sọ máa bẹ́ẹ̀ ìsìn èkó ní máa bẹ́ẹ̀ lọ sí. Wọ́n sọ máa bẹ́ẹ̀ lọ sí, wọ́n sọ máa bẹ́ẹ̀ lọ sí. Àti sọ pé mo kí ẹ wọ́n sọ máa bẹ́ẹ̀ lọ. Wọ́n sọ pé my spirit. I say,